Hello ma, ẹ káàárọ̀ ma. Báwo night yín o? My name is Makinwa Elizabeth. I'm Baba Ijesha worker. I'm a secretary, the group admin, and like seriously, inú ẹkún ni mo wà tí mo ti ń bá yín chat. Lóòótọ́ I was against you before, ma. To be frank with you, I was against you that maybe you were trying to like form some things against him. Àmọ́ apá mi jábọ́. Although I know you are not lying. Mo mọ̀ pé irú ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé Ìjẹ̀ṣà lè ṣe because it's very very flirt. Ó flirt, mo mọ̀. But what I'm saying pé bóyá ti 7 years yẹn lèmi kàn wò pé kò real. Do you get? But ah, no, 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 apá wa jábọ́, gbogbo group, we are disappointed at him.